Ọlọ́run ọba tí kò sí nǹkan kan tí kò ní òye àti ìmọ̀ nípa rẹ̀. Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Olódùmarè la fi kí yín wípé a kú àlàjá ọdún tuntun, a kú ọdún tuntun, a kú àlàjá ọdún 2024, àwa tún kú ewu ọdún tuntun tó bá wa láyé, a kú àmójúbà ọdún tuntun tó bá wa láàyè, tó bá wa lálàáfíà o. Àmójúbà gidi ni yóò jẹ́ fún wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí kò gba ojú lọ́wọ́ wa, tí kò gba imú lọ́wọ́ wa, tí kò gba èémí lọ́wọ́ wa, tí kò gba ẹnu lọ́wọ́ wa, kò gba amọ́ adùn oúnjẹ lẹ́nu wa, torí pé kò sí ẹ̀dá tí ó borí àdánwò. Olódùmarè nìkan ni àdánwò kì í dé bá. Kó má dán wa wò ní ìgbà kankan, kódà kó má fi àìlè máa dùn oúnjẹ dán wa wò. Torí bí adùn oúnjẹ ṣe rí tó jẹ́ pé a fojú díhùn, ẹni tí bá ń jẹun tí kò máa dùn rẹ̀ lẹ́nu rẹ̀ ni yóò mọ̀ pé à, iṣẹ́ ńlá lolódùmarè máa ń ṣe. Adùn oúnjẹ kò ní lọ, kò ní kúrò ní ẹnu wa. Bákan náà ni afẹ́fẹ́ àlàáfíà tí à ń mí símú kò mọ̀ ní di afẹ́fẹ́ ìnira fún wa. Nínú ọdún tuntun yìí, gbogbo ire pátápátá iná ni yóò jẹ́ tiwa, àti olórí àti ẹlẹ́mù ní máa ń forí balẹ̀ fún ọba. Gbogbo èèyàn pátápátá lórílẹ̀ ayé wọ́n máa fi orí balẹ̀ fún wa ní rere ni ó máa wá ire fún wa gẹ́gẹ́ bí àkàrà ṣe ń wá rere fún epo. Nínú ọdún tuntun yìí, ire ni yóò máa jẹ́ tiwa ní gbogbo ọjọ́ ayé. Ọdún 2025 náà ni a kí wa káàbọ̀ sí lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. A wá fẹ́ jẹ́ ká mọ̀ pé lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá ní ìbẹ̀rẹ̀ ọdún yìí bó ṣe bẹ̀rẹ̀ yìí, a tún máa mú àwọn ohun tuntun wá fún wa. Ẹ láǹfààní àti máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó milẹ̀ nínú bàọ́lọ́jì, tí ó sì milẹ̀ nínú ẹ̀ka ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti ẹ̀ka ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ẹ̀yà ara àwọn ìṣẹ̀dá abẹ̀mí lọ́kan òjọ̀kan. A máa mú àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè wá àti àwọn ohun mọ̀lẹ́gbàgbé tí ó ṣẹlẹ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá, biomedical sciences àti biological sciences. Ẹ láǹfààní àti máa gbọ́ àwọn ọ̀rọ̀ àti ìtàn nípa àwọn ohun tí ó lágbára tí ó ṣẹlẹ̀ nínú biology láti ìparí oṣù yìí. So ìparí oṣooṣù báyìí la máa mú àwọn ohun tuntun wá fún yín lórí ètò biology ní Yorùbá. Ọdún 2025 yìí ó sàn wá síre o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé FM 98.5, ilé akéde oríta Báṣọ̀run nílùú Ìbàdàn. Moshood Habib Abiola lórúkọ tèmi tí mo ti ń ṣe ìwúre ọdún tuntun fún wa gẹ́gẹ́ bí a ṣe wọ orí afẹ́fẹ́. Ìwúre ọdún tuntun náà nù, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ìwúre tá a mú wá fún wa nù. Lórí ètò yìí náà láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Samuel, bó o ní?
Dáadáa ni Moshood.
A kú ọdún o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ nínú àlàáfíà, àní fi ìnira lògbà o.
Àmín.
Àní kábàámọ̀ pé a wáyé o.
Àmín, àmín, àmín. Pẹ̀lú ìbà fún Ọlọ́run ọba náà la fi wọlé ní ìrọ̀lẹ́ yìí. Ẹ káàbọ̀ sí ọdún tuntun 2025. Ẹ káàbọ̀ sórí ètò biology ní Yorùbá níkànnì Olúyọ̀lé 98.5 FM. Àwa tún ti dé o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ múra wa sílẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo ti yí Mo ti yí ògúfe biology ní Yorùbá mátà.
Ọ̀pọ̀lọpọ̀ ara la ti gbé wá.
Mo ti yí ògúfe biology ní Yorùbá mátà fún wa báyìí. Kẹ́ ẹ wá fi ara balẹ̀ kí ẹ bá wa jẹ.
Yes o.
Mo tún wá ti gbé omi tó tutù tí ó jẹ́ pé ọ̀rẹ́ ọkàn ní tẹ́ pé tẹ́ bá mú báyìí yóò ṣe ọkàn yín láǹfààní. Mo ti gbé wá sí i mẹ́rìngìndìn iná ni yóò ṣe ara yín tẹ́ ẹ bá mú gẹ́gẹ́ bí ọdún yìí náà ó ṣe ṣe mẹ́rìngìndìn fún wa.
Àmín.
Tinúadé Atọ́yọ̀sóyè ni olóòtú ètò biology ní Yorùbá. Lórí ètò yìí níjẹjọ ìyún lọ́dún tó lọ. Àkòrí tí a mú wá ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀nà tí à ń gbà fi àwọn ìṣesí àti ìhùwàsí wa pa ayé lára. Sọ pé Ọlọ́run ọba nìkan ló ní déédéé. Bí a ṣe jẹ́ èèyàn yìí àti àwọn ìṣẹ̀dá abẹ̀mí yòókù, bí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe ń gòkè àgbà tí à ń lajú sí i, tí a sì ń wá ìrọ̀rùn fúnra wa sí i. Bẹ́ẹ̀ náà ni àwọn ìrọ̀rùn táwa ń wá fúnra wa ó ń fa ìpalára fún àwọn ohun yòókù lórílẹ̀ ayé, ó sì tún ń fa ìpalára fún ayé gangan fúnra rẹ̀. Bí àwa ṣe ń wá ìrọ̀rùn fún wa, tá à ń wá bí ayé wa ó ṣe ní ìrọ̀rùn, a fẹ́ lo ọkọ̀, a fẹ́ jẹ oúnjẹ tó lálàáfíà, àwọn ìlànà mìíràn tí àwa ń gbé tá à ń kópa nínú rẹ̀ ó ń fa ìpalára fún ayé. Ṣé ẹ wá rí, èyí ni à ń pè ní pollution.
Yes, pollution.
Tí a bá ti tú àwọn nǹkan tí ó lè jẹ́ bí májèlé fún orílẹ̀ ayé sí ayé, yálà nílànà afẹ́fẹ́, omi, ariwo àti ilẹ̀.
Air, water, noise And soil.
and soil. Yóò dáa fún ọ. Ìlànà mẹ́rin tí pollution gbà wáyé nù. Ìlànà mẹ́rin ni a lè gbà tú àwọn ohun àṣejàǹbá fún ayé sílẹ̀ tí yóò sì ṣe ìjàǹbá fórílẹ̀ ayé. Ìlànà àkọ́kọ́ ni ìlànà omi, ìlànà afẹ́fẹ́, ìlànà yèèpẹ̀ ilẹ̀ àti ìlànà ariwo.
Water pollution, air pollution, soil pollution, Noise pollution.
Ṣé ẹ rí àwọn ìlànà yìí? Àwọn ni ọ̀nà tí àwa èèyàn ń gbà wá ìrọ̀rùn fúnra. Kò sẹ́ni tí kì í mumi, kò sẹ́ni tí kì í lo yèèpẹ̀, kò sí ẹni tí kì í gbọ́ orin lọ́kan òjọ̀kan. Pàápàá jùlọ bí ọdún bó ṣe bẹ̀rẹ̀ yìí, gbogbo wa la lọ sí ilé ìjọsìn tí a lọ gbàdúrà fúnra wa. Gbogbo wa náà la sì lọ sí ilé fàájì tí wọ́n ń ṣe jìnjìnjìn tí à ń gbọ́ ariwo. Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà la sì máa ń fọ́ tutu yẹ́yẹ́. Gbogbo wa náà la sì tún máa ń fi nǹkan sínú afẹ́fẹ́. Gbogbo wa náà sì ni a máa ń tún kópa nínú àwọn ìlànà mìíràn tí ó ń tú nǹkan sílẹ̀ sí orílẹ̀ ayé. Níjẹ̀jọ́ mo wá ṣàlàyé ìpín méjì yẹn.
Yes.
Mo ṣàlàyé afẹ́fẹ́, mo sì ṣàlàyé omi.
Air pollution And water pollution.
Mo sọ pé ká dẹ́kun wíwò fìrífìrí lọ́tùn lósì, ká dẹ́kun ká máa ju nǹkan sí ojú odò. Gbogbo ìlédìí ọmọ, gbogbo àwọn nǹkan tí ẹ̀yin ti lò nínú ilé tí ẹ sì rojú owó, ojú owó lẹ̀ ń ro, ẹ fẹ́ sanwó fún àwọn kólẹ̀kódọ̀tí, ẹ wàá jẹ́ kójú ó po fírí lálẹ́, ẹ wàá bọ́ sínú odò, odò Ògùnpa, odò Kúdẹ̀tì, ẹ bọ́ bẹ́ẹ̀, ẹ wàá da nǹkan sójú odò, yóò wá di ojú odò tójò bá ti rọ̀. Tójò bá ti rọ̀ báyìí, gbogbo ìdọ̀tí tẹ́yìn dà ó di ojú omi ni, yóò wá fa omi yalé, ẹ wàá máa pariwo ìjọba pé ìjọba ni o, ìjọba ni o, lànà fòdò. Kò sí bí ìjọba ṣe lè lànà fòdò tó tí ẹ̀yin bá ń ṣe ìwà ìbìkítà tí ó ba ojú ayé jẹ́. Ẹ má jẹ́ kí ayé tọwọ́ wa bàjẹ́ o. Tí a bá ti ń hùwà ìbìkítà, tí a sì ń tú àwọn nǹkan tí ò yẹ ká tú sójú afẹ́fẹ́ tá à ń tú wọn sílẹ̀, bí ìgbà tí à ń fi ọwọ́ wa ba ayé jẹ́ nìyẹn. Ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5fm, facebook.com/oluyole98.5fm. Bákan náà ní kẹ́ ẹ lọ máa wo Facebook page Biology in Yorùbá, Biology in Yorùbá. Ẹ kàn tẹ̀ sórí Facebook. Èyí ò túmọ̀ sí pé ọ̀nà méjì la wà.
Yes.
Lórí Facebook, Priscilla ó ti kí wa pé ẹ káàbọ̀ sí orí ètò. Priscilla Ọ̀jẹ̀dìran. Ẹ̀yin náà lọ darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook. Kí ẹ wá máa pọ́nnu láde ohun tí mo mú wá sí orí ètò lónìí. Mo sọ pé mo ti ro ògúfe máta, mo sì ti gbé omi tútù sí ẹ̀gbẹ́ rẹ̀. Ẹ wá pọ́nnu lá sí, ẹ máa dáfun tòló lẹ̀ láti bá wa jẹ, ẹ máa bá wa bọ̀. 8.5 Ilé akéde oríta Basọ̀run nílùú Ìbàdàn. Orí ètò Biology ní Yorùbá náà ni a wà.
Yes, so.
Josephine náà ni ọlọ́wọ́ bọ́tí, òun náà ló pè wá wọlé sórí ètò. Josephine Olúwàbùnmi ló pè wá wọlé sórí ètò. Azeez Omíyalé, òun náà sì ni ọlọ́wọ́ bọ́tìnì wa. Omíyalé, mo kí ọ dáadáa o. Lórí ètò Biology ní Yorùbá lónìí, ibi tí a fi àdàgbà ètò rọ̀ sí ní ìjẹjọ lọ́dún tó lọ náà láti kà. Sàámú, lórí ọ̀nà tí à ń gbà da afẹ́fẹ́ láàmú, mo tún fẹ́ mú ohun tuntun wá fún wa.
Oh. Okay.
Gbogbo wa náà ni a nífẹ̀ẹ́ sí kí a máa lo ẹ̀rọ amú ilé tutù àti ẹ̀rọ amú omi tutù.
Air condition.
Nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ tá a wà yìí, ọ̀gìnìntìn mú níbẹ̀.
Yes, so.
Rírírí ní ẹ̀rọ amúlétutù ń fẹ́ sí wa ní àtàrí. Ó ń fẹ́ sí Sàámú náà látàrí. Ńṣe ni ojú Sàámú funfun yáú, ojú tèmi náà funfun yáú, torí pé ọyẹ́ tí ń bẹ nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ilé akéde ó ń fẹ́ sí wa ní àtàrí ní rìrìrì. Ṣé ẹ rí ọyẹ́ tí à ń gbà sára yìí, ẹ̀rọ amú ilé tutù àti ẹ̀rọ amú omi tutù tá a mọ̀ sí AC and refrigerator. Ṣé ẹ rí méjèèjì un? Ǹjẹ́ ẹ mọ̀ pé ní bí ọdún díẹ̀ sẹ́yìn, àwọn èròjà kan tí wọ́n máa ń fi sínú wọn láti jẹ́ kí wọ́n máa tutù, ó wà lára àwọn èròjà tí ń fa ìpalára fún ayé àti ìlera àwọn èèyàn tí ń bẹ nínú rẹ̀. Bí àwa ṣe ń lo ẹ̀rọ amúlétutù tí a sì ń lo ẹ̀rọ amú omi tutù, AC, air conditioner and refrigerator, kódà bó jẹ́ inú ọkọ̀ yín lẹ ti ń lò ó. Àwọn èròjà tí wọ́n máa ń fi ṣe wọ́n ní ayé ìgbà kan, ó ṣe ìpalára fún ayé lọ́pọ̀lọpọ̀, ó sì tún máa ń ṣe ìpalára fún ìlera àwa èèyàn tí à ń gbé inú ayé. Èròjà tí ń mú kó tutù gangan fúnra rẹ̀, àwọn onímọ̀ nípa kẹ́míkà tá a mọ̀ sí chemist, wọ́n máa ń pe èròjà ọ̀hún ní CFC.
CFC.
Ẹ wà ní jẹ́ kí ó dàbí ìgbà tí eyín yín fẹ́ yọ nígbà tí ń bá pè é, àbí kó fọ́ yín lórí nígbà tí ń bá pè é. A máa ń pe èròjà tí ń bẹ nínú ẹ̀rọ amúlétutù àti ẹ̀rọ amú omi tutù, refrigerator and air conditioner. Wọ́n ní nǹkan tí à ń pè ní refrigerant nínú wọn. Nǹkan tí ń bẹ nínú wọn gan tí ń jẹ́ wọn ó ṣiṣẹ́ ìtutù yẹn, òun gangan là ń pè ní CFC, chlorofluorocarbon. Chlorofluorocarbon. Òun gangan ni èròjà tí ń bẹ nínú freezer àti AC tí ó ń kú rìrìrì sí wa látàrí tó ń jẹ́ kó tutù. Òun gan ni èròjà tí ń jẹ́ kó tutù. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wá ṣiṣẹ́ ìwádìí wọn, wọ́n rí pé èròjà yìí ó ní ìpalára tó ń ṣe fún ojú ọ̀run àti orílẹ̀ ayé. Ìpalára tí ó ń ṣe fún ojú ọ̀run àti orílẹ̀ ayé ni wípé yóò máa gé àbùradà tí ó dí ìtànṣán oòrùn lọ́wọ́ láti má fi pa ayé lára, yóò máa dí lọ́wọ́, tá a mọ̀ sí ozone depletion.
Ozone layer.
Bí ẹ̀rọ amúlétutù ṣe ń tutù, tí ẹ̀rọ amú omi tutù sì ń ṣe ń tutù, èròjà tí ń jẹ́ kí nǹkan nu kó tutù, ó ní ọ̀nà tí ó ń gbà ṣe ìjàmbá fún ojú ayé ní ìlànà wípé yóò máa mú kí àbùradà tí ń gba òòrùn sára, yóò máa jẹ́ kí àbùradà yìí kí agbára rẹ̀ dínkù. Tí agbára àbùradà yìí bá sì ti dínkù, yóò di nǹkan tá à ń pè ní global warming. Èyí ni ìgbóná àbáàdì orílẹ̀ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń gbọ́ èèbó global warming, global warming, tí wọ́n mọ̀ ní kí gan ní ń jẹ́ global warming gan. Global warming ní ìgbóná àbáàdì tí ó máa ń ṣẹlẹ̀ sí orílẹ̀ ayé nígbà tí àbùradà tí ó yẹ kó gba agbára ìtànṣán oòrùn sára lójú ọ̀run ò bá gbà mọ́, tí agbára àbùradà yìí sì dínkù, èyí ó fa ìgbóná àbáàdì lórílẹ̀ ayé. Ẹni èèyàn wà ní fífẹ́ ìwọṣọ mọ́ tí gbogbo ayé wà máa rìn goloto goloto káàkiri pé ooru yìí pọ̀ o, ooru yìí pọ̀ o.
Ooru yìí pọ̀ o.
Nígbà tí àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wá rí pé chlorofluorocarbon tí ó ń ṣiṣẹ́ nínú refrigerator àti AC yóò léwu, wọ́n wá yí padà. Wọn ò lo chlorofluorocarbon torí mo rí pé ẹ̀yin ti ń múra àti lọ gbé AC yín tọrọ.
Náà àwọn kan ṣe ti ń bẹ̀rẹ̀ pé ṣé ká má lo AC mọ́ ni.
Ẹ gbé wá fèmí o. Ẹ gbé AC àti freezer yín wá fún mi ò mọ̀ ń gbà ó kí n tiẹ̀ fi ṣe ẹ̀bùn lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Ẹ máa lo AC lọ, ẹ sì máa lo freezer lọ o. Kì í ṣe wípé àwọn freezer tí wọ́n ń ṣe ní ìsìn ní wọn mọ́, wọn ò ní wọn mọ́. Ṣé ẹ rí, wọ́n ti fi èròjà mìíràn ṣe ìyípòpadà rẹ̀, wọ́n ti fi èròjà mìíràn rọ́pò chlorofluorocarbon. Nígbà tí wọ́n rí pé chlorofluorocarbon ń fa ìpalára, wọ́n wá fi èròjà mìíràn rọ́pò ẹ̀. Èròjà tí wọ́n fi rọ́pò ẹ̀, ẹ gbọ́, tóun ò fàpalára kankan, á mọ̀. Ẹ máa bá wa bọ̀ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Bàọ́lọ́jì ní Yorùbá. Mo sọ pé ẹ̀yin ti fẹ́ lọ gbé AC yín dànù. Ẹ má gbé dànù. Àwa náà ń gba AC sórí nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́. Ṣé ẹ rí nígbà táwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n rí pé tọ̀ Moshood tí ń ṣiṣẹ́ ní Olúyọ̀lé FM wípé chlorofluorocarbon lè fa wàhálà, ó sọ lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá. Wọ́n wá jókòó pé kí ni a lè ṣe. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wá mú iṣẹ́ wọn lójú ọ̀gbagadè lọ́kùnkúndùn. Wọ́n wá fi èròjà mìíràn ṣe ìrọ́pò chlorofluorocarbon. HFC ni à ń pè òun. Wọ́n ti yọ chloro bẹ̀ kúrò. Àwa ní hydrofluorocarbon.
Fluorocarbon.
Hydrofluorocarbon òun náà ní ń bẹ nínú àwọn ẹ̀rọ amúlétutù àti amú omi tutù wa báyìí. Ẹ̀rọ amúlétutù wa àti amú omi tutù, hydrofluorocarbon HFC ni wọ́n fi rọ́pò chlorofluorocarbon. Wọ́n ti yọ chlorine kúrò, Wọ́n fi hydro sí Omi.
Hydrogen sí.
Wọ́n fi hydro sí kí ó má bàa fa ìpalára fún ilé ayé àti ìtànṣán oòrùn. Ṣé wàá rí ìwádìí mìíràn tó wá fi hàn wá wípé wọ́n tó ti ń ṣiṣẹ́ pé títí ọdún 2030 àwọn ò tún ní lo hydrofluorocarbon, torí pé kìí ṣe pé ìlànà ìdá 100 lòun náà fi dáa tán, kìí ṣe pé ó dáa tán.
100%.
Yóò dáa fún wọn. Wọ́n ní pé hydrofluorocarbon yìí kìí ṣe pé òun náà dáa tán, ṣùgbọ́n lọ́wọ́ yìí hydrofluorocarbon òun náà ní èròjà amú ilé tutù ní nínú tí ń jẹ́ kó tutù o, kìí ṣe májíìkì o. Lọ́pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ bá wo iṣẹ́ ọwọ́ àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, ẹ wàá sọ pé, "Ah, iṣẹ́ Ọlọ́run pọ̀." Ẹ sì ní mọ̀ pé àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wọ́n ń dára. Bí ó ṣe pé Ọlọ́run náà ló fún wọn mọ̀ tiwọn. Ọlọ́run kọ́ ló dá AC o, Ọlọ́run kọ́ ló dá tẹlifíṣàn o, íńtánẹ́ẹ̀tì tá à ń lò, Ọlọ́run kọ́ ló dá o. Gbogbo ẹ̀rọ iná ní ìjọba tẹ́ ń lò, Ọlọ́run kọ́ ló dá. Àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ni wọ́n ṣe, ni wọ́n mú wá sáyé. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ gan fúnra rẹ̀ ẹ̀sìn kan ni. Science itself is a religion. Tá bá ní ká wò ó. Torí ẹ̀ tẹ́ ẹ bá wo àwọn ibì kan tí ó jẹ́ ibi tí ó ń jẹ́ nǹkan mèremère, ẹ kàn káwọ́ lérí pé, "Ah, iṣẹ́ Ọlọ́run mọ̀ pọ̀ o." Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ní sì ń dára. Bí a ṣe wá ń ṣàlàyé lọ, a ti ṣàlàyé pé CFC náà wà lára àwọn èròjà tí ń ba ojú afẹ́fẹ́ jẹ́. CFC náà wà lára àwọn èròjà tó ń ba ojú afẹ́fẹ́ jẹ́. Ẹ lè darapọ̀ mọ́ wa níkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, facebook.com/oluyole98.5FM, facebook.com/oluyole98.5FM, láti mọ wò wá ketekete lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá tí èmi Moshood Habib Abiola àti Samuel Ajayi tí à ń tukọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ rí àwọn ọ̀nà tí àwọn èròjà ṣe ń gbà fa ìpalára fún ayé nígbà tá a bá tú wọn sílẹ̀ là ń ṣàlàyé.
Pollution.
Priscilla Ọ̀jẹ̀dìran kí wa happy new year. Èmi náà kí yín, owó jẹ́ pé ẹ fi nǹkan new year ránṣẹ́ sí bàọ́lọ́jì ní Yorùbá àti Sàámú o. Àwa náà kí yín o. Ṣé wá rí ilẹ̀ náà ní ìdojúkọ tí ó ń gbà láti ọwọ́ wa. Ó ní ìdojúkọ àti ìpalára tí ó máa ń dé bá tí a bá tú àwọn nǹkan tí ó burú jáì sí orí ilẹ̀. Fún ẹ̀yin tí ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, wọ́n ó pè fún yín ní land pollution. Soil pollution ni ìlànà ìgbàlódé tá ń pè é. Land pollution ni wọ́n máa ń pè nínú yàrá àkàwé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé biology. Ṣùgbọ́n soil pollution òun ni à ń pè é. Soil pollution tí ẹ̀ ń wò yẹn, ó ní tí a bá tú àwọn èròjà tí ó lè jẹ́ májèlé fún yèèpẹ̀ sí orí yèèpẹ̀. Àwọn èròjà tí ó lè jẹ́ májèlé fún orí yèèpẹ̀ yìí là ń pè ní contaminants. Nígbà tí a bá wá wò sùnsùn tí a tú èròjà bíi tó lè jẹ́ májèlé sí orí yèèpẹ̀, òun ni à ń pè ní soil pollution. Èròjà tí ó lè fa májèlé fún orí yèèpẹ̀ yìí ó léwu lọ́pọ̀lọpọ̀ torí wípé yóò fa kí agbára tí ilẹ̀ ní láti máa ṣe ẹ̀mí tiẹ̀ kó dínkù. Mo sọ fún wa wípé ní ilẹ̀ Yorùbá, àwọn baba ńlá wa náà wọ́n ní ìmọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ tiwọn. Kí ni mo fi sọ bẹ́ẹ̀ ni pé Yorùbá nígbàgbọ́ wípé àwọn nǹkan tí ó wà ní ayé gbogbo wọn ni wọ́n lẹ́mìí. Yorùbá nígbàgbọ́ pé afẹ́fẹ́ lẹ́mìí. Torí ẹ̀ ní tí Yorùbá bá fẹ́ gbàdúrà, wọ́n ó fi agbára afẹ́fẹ́ ṣe àdúrà. Wọ́n nígbàgbọ́ pé yèèpẹ̀ lẹ́mìí. Torí ẹ̀ ni wọ́n ó fi fi yèèpẹ̀ ṣàdúrà. Wọ́n nígbàgbọ́ wípé omi ní ẹ̀mí tiẹ̀. Torí ẹ̀ ní ẹ fi rí pé àwọn baba ńlá wa wọ́n ó fi omi náà ṣàdúrà. Torí ẹ̀ tẹ́mi náà bá ń ṣàdúrà, gbogbo ohun tí ń bẹ lórí ayé mo máa ń fi ṣàdúrà. Ẹlòmíì wà ní Moshood tí ń pọ̀fọ̀. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ìmọ̀ ìjìnlẹ̀ náà fi yé wa wípé yèèpẹ̀ tí ẹ̀ ń wò náà lẹ́mìí tiẹ̀. Tẹ́ ẹ bá sì dá májèlé síbẹ̀, yóò fa wàhálà fún un. Ṣé ẹ rí àwọn nǹkan tí ó léwu fún yèèpẹ̀ tí ó dàbí májèlé fún yèèpẹ̀? Àwọn là ń pè ní xenobiotic substances. Xenobiotic substances. Xenobiotic substances. Ṣé ẹ rí pé mo ṣe k torí pé X ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀. Xenobiotic substances. Ó ní àwọn èròjà tí ó jẹ́ májèlé fún yèèpẹ̀. Torí pé tí a bá ń da èròjà tó jẹ́ májèlé sí orí yèèpẹ̀, yóò fa wàhálà fún yèèpẹ̀. Yóò sì jẹ́ kí gbogbo òsẹ̀mí tí ń bẹ lórí yèèpẹ̀ náà kí wọ́n ní ìdojúkọ.
Ṣé ẹ wá rí soil pollution yìí tí a mọ̀ sí ìtúsílẹ̀ májèlé sí orí yèèpẹ̀? Ó léwu púpọ̀ ju gbogbo àwọn ìyókù lọ o. Bó tiẹ̀ ṣe pé air pollution léwu, water pollution léwu, ṣé ẹ wá rí soil pollution, òun léwu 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 léwu.
Most dangerous.
Bẹ́ẹ̀ ni. Soil pollution ó léwu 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 léwu. Èyí túmọ̀ sí pé ewu tiẹ̀ ó lé gbá kan ju àwọn yòókù lọ. Kí nìdí tí ó fi léwu léwu? Torí pé gbogbo ìṣẹ̀dá pátápátá yèèpẹ̀ la rọ̀gbọ̀kú lé láti rí ohun tí à ń lò. Yèèpẹ̀ ni o.
Yes.
Bíbélì àti Kùránì sọ wípé yerùpẹ̀ ni a fi dá àwa. Kì í ṣe pé a fi yerùpẹ̀ dá àwa nìkan. Yèèpẹ̀ gangan ni ó mú rere jáde fún wa. Olódùmarè ò sì ní jẹ́ kí ilẹ̀ kó dojú ìjà kọ wá.
Àmín.
Ilẹ̀ ò ní mú aburú inú rẹ̀ jáde fún wa.
Àmín.
Rere ni ilẹ̀ ó máa pọ̀ jáde fún wa.
Àmín.
Ṣé ẹ rí ilẹ̀ tí ẹ̀ ń wò yẹn? Tí nǹkan bá ṣe, yálà pẹ̀lú látọ̀ nílànà àtọwọ́fà tiwa ni o, àbí nǹkan kan ṣe. Torí pé kì í ṣe wípé àtọwọ́fà tiwa nìkan, kì í ṣe àfọwọ́fà tiwa nìkan ni aburú fi máa ń ṣe yèèpẹ̀. Nígbà mìíràn wà tó jẹ́ wípé yóò kàn wáyé ni tí a mọ̀ sí natural disaster.
Yes.
Àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ń wáyé látàrí àyípadà ojú ọjọ́ tí ipá èèyàn ò sì ká. A tún lè pè ní àwọn ìṣẹ̀lẹ̀ tí àwọn alálẹ̀ mú wáyé. Torí pé tí a bá ń sọ nature nature, àwọn alálẹ̀ àwọn ni nature. Mi ò ṣe baba aláwo. Yorùbá ni mo fi ń ṣàlàyé fún yín kó lè yé yín. Nature nature tí ẹ̀ ń wò yẹn tí wọ́n máa ń sọ nínú biology, a lè fi wé àwọn alálẹ̀ tí wọ́n ní ilẹ̀. Torí pé nínú biology a ní sọ wípé Ọlọ́run Olódùmarè. Ṣùgbọ́n àwọn alálẹ̀, àwọn ni a mọ̀ sí nature. Ṣé wá rí àwọn ìṣẹ̀lẹ̀ tí àwọn alálẹ̀ bá mú wáyé, ṣé ẹ mọ̀ pé ipá ẹnìkan ò ká? Èyí ni natural disaster. Nígbà mìíràn wà tó jẹ́ wípé ìbànújẹ́ àti májèlé ó lè bọ́ sórí yèèpẹ̀ látàrí pé àwọn alálẹ̀ ń bínú. Tí àwọn alálẹ̀ bá ń bínú, ó ní bí ilẹ̀ rírì tí a mọ̀ sí earthquake.
Earthquake.
Àbí kí òkúta tí ó ti yọ́ kí ó wá tú jáde láti abẹ́ ilẹ̀. Tí òkúta tí ó yọ́ tó bá tú jáde láti abẹ́ ilẹ̀, èyí là ń pè ní volcanic eruption.
Eruption.
Ẹ wo òkúta un kẹ́ ẹ wá yọ. Ẹ̀yin àgbẹ̀dẹ, mojúbà yín, ẹ ní ríjà ògún o.
Àmín.
Ògún ó mọ lànà fún gbogbo wa náà ni o.
Àmín.
Ṣé ẹ rí kí wọ́n wá yọ òkúta ní gbígbóná ní abẹ́ ilẹ̀, orí abẹ́ ilẹ̀ tí ẹ̀ ń wò yẹn, àwọn àpáta ń yọ́ lábẹ́ ilẹ̀ tí wọ́n ń yọ́ gẹ̀rẹ̀rẹ̀ tí wọ́n ń rìn lábẹ́ ilẹ̀. Tí àwọn àpáta yìí bá wá fi agbára àti agídí tú jáde, èyí là ń pè ní volcanic eruption. Májèlé sì ni. Ó léwu. Ṣùgbọ́n ìlànà àfọwọ́fà mìíràn tí ó lè fa kí yèèpẹ̀ rí àdánwò, òun ní kí a máa lo àwọn àdó olóró tá a mọ̀ sí bomb. Àdó olóró tá a mọ̀ sí bomb. Àwọn àdó olóró tí wọ́n máa ń fi jagun. Olódùmarè ò ní jẹ́ ká rí ogun.
Amen.
Kódà ogun òdílé, Olúwa ó bá wa ṣẹ́gun rẹ̀.
Àmín.
Ṣé ẹ rí àwọn àdó olóró tí ẹ̀ ń wò tí wọ́n máa ń fi jagun, ó léwu lọ́pọ̀lọpọ̀. Ó ní ìlú kan ní ilẹ̀ òkèèrè tá a mọ̀ sí Chernobyl.
Russia.
Wọ́n da àdá olóró kan síbẹ̀, wọ́n da àdó olóró síbẹ̀ ní ọdún bọ́dún sẹ́yìn. Àdó olóró ń múlẹ̀ débi pé ẹgbẹẹgbẹ̀rún ọdún sí ìsinyìí, nǹkan kan ò lè wù ní ìlú yẹn torí pé yèèpẹ̀ ibẹ̀ ti di májèlé.
Yes. It's still having effects.
Ibẹ̀ ti di aṣálẹ̀ látàrí àdó olóró tí wọ́n dà sí ibẹ̀. Ìdí nìyí tá a fi máa ń sọ gbogbo ẹ̀yin míì tẹ́ni Nàìjíríà ò dáa kí gbogbo wa tiẹ̀ túká, ẹ rò bó rọrùn. Ọlọ́run ò ní jẹ́ arógun.
Àmín.
Ìlú tí wọ́n bá ti ń lo àdó olóró báyìí, nǹkan kan ò ní wù ń bẹ̀. Torí pé yèèpẹ̀ ibẹ̀ ti di rí májèlé. Ṣé ẹ tún wá rí ibi tí ó tún ti burú jù ni pé àwọn ìṣẹ̀dá abẹ̀mí tí wọ́n ń ṣe ikú pa nígbà tógun bá ṣẹlẹ̀ bí àwọn èèyàn nǹkan kan tí wọ́n ń dẹ̀mí wọn légbodò nígbà tí ogun bá ṣẹlẹ̀. Tí wọ́n bá ti wá pọ̀ jù, tí wọ́n bá dẹ̀mí àwọn èèyàn légbodò nígbà ogun tí òkùtù wọn bá wá wà ńlẹ̀, ó tún ń fa ìjàmbá fún yèèpẹ̀ sí ni torí tí ọ̀rá bá tún ti pọ̀ jù lórí yèèpẹ̀, yèèpẹ̀ ó tún dà sálẹ̀. Tó yé yín bá ń, gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. Tí yèèpẹ̀ bá tún ti rí èròjà ọlọ́ràá jù, Tí yèèpẹ̀ bá ti rí èròjà ọlọ́ràá jù, yóò tún fa kí nǹkan mọ́ wù níbẹ̀. Kódà tí omi bá rí èròjà aṣaralóore jù, yóò fa kí nǹkan kó tún bàjẹ́ mọ́ la. Ṣẹ́rí tí yèèpẹ̀ bá ti rí èròjà ọlọ́ràá jù, èyí là ń pè ní superfecundity. Superfecundity máa ń ṣẹlẹ̀ ní ara èèyàn náà, tí obìnrin kan yóò gbé oyún kan sínú, bàbá méjì ó sì ní oyún. Ní lọ bẹ́ẹ̀ lónìí. Èrò ẹ ẹ Sàámú, biology ti gùn mí, ẹ̀kú biology ti gùn mí. Oúnjẹ ọdún tí mo jẹ sì ń ṣiṣẹ́ lára mi. Wọ́n ń gbé wá fún mi kọntikọnti ni. Ẹ mọ́ bá wa bọ̀ lórí ètò biology ní Yorùbá bí a ṣe ń ṣàlàyé lọ. Ẹ mọ́ gbàgbé o, àwọn ìpalára àti ìdààmú tí ó lè dé bá yèèpẹ̀ nígbà tí a bá tú àwọn èròjà májèlé sórí rẹ̀, ó là ń ṣàlàyé lọ́wọ́.
Soil pollution.
Ẹ máa bá wa bọ̀.
Biology ní Yorùbá lẹ́tọ̀ níkànnì Olúyọ̀lé 98.5 FM.
Bẹ́ẹ̀ni.
And what Moshood has been explaining before we went on break is soil pollution. Even though there were many bus stop.
Bẹ́ẹ̀ni, ẹ̀kú biology ti gbé mi wọ̀, mo wá ní àyàbá àyàbá.
Yes, so we started pollution last week. We defined what pollution is and the different categories of pollution. We were able to explain two last week, air pollution and water pollution. Today we are looking at soil pollution. Soil pollution, also known as soil contamination, refers to when there is degradation of land due to
Ìbò rẹ dùn mọ̀ràn mọ̀ràn bí kí n máa pọ́n ọ lẹ́nu lánìí.
Degradation simply means like spoilage, when something gets spoiled. So spoilage of land due to the presence of chemicals or other man-made substances in the soil. Yes. Now, there's something called xenobiotic substances. These substances, they alter the natural composition of soil. For those of us who are still in secondary school or maybe you are studying anything related to soil, soil pollution can also be known, also called land pollution.
Díẹ̀ bẹ́ẹ̀ni.
Yes.
Mo sọ.
Yes. So when you release xenobiotic substances into the soil, they alter the natural composition. Soil has components, it has things that allows it to support the growth of plants and provide food for even human beings, even farmers. So, but when these substances called xenobiotic substances are applied into the soil, they affect it and alter the natural composition. It affects it negatively.
Mi ń gbádùn ẹ̀.
This can drastically lead to they can affect life either directly or indirectly. For example, when you release chemicals into the soil, plants will absorb it. And don't forget though, plants are the producers, they're the primary producers. No living thing, either animals or even humans, we get our food from plants. So if plants now absorb these bad chemicals, we will now eat those plants and they will cause harm to us. You see that now? So
Sàámú, ohun tó ń sọ ni pé tí a bá da èròjà olóró sí orí iyẹ̀pẹ̀, tá a bá wá gbin oúnjẹ sí i, àwọn koríko tó bá wù lórí ilẹ̀ òun, wọ́n lè gbé májèlé òun sára. Téèyàn bá wá lọ jẹ àwọn èròjà ohun, téèyàn lọ jẹ ohun ọ̀gbìn yẹn, ó tún lè fa májèlé fún èèyàn.
Yes.
Ah!
So that's why that's why compared to every other kind of pollution, soil pollution is like the most dangerous.
Ó léwu o. Ó ní ọ̀gá gbogbo èròjà ìtúsílẹ̀ èròjà olóró sórílẹ̀ ayé. Soil pollution òun gangan ni ọ̀gá gbogbo èròjà ìtúsílẹ̀ èròjà olóró sórílẹ̀ ayé. Ẹ má jẹ́ ká tú èròjà olóró sí orílẹ̀ ayé, orí iyẹ̀pẹ̀. Ṣé ẹ rí bí Sàámú ṣe sọ? Ó ní àwọn èròjà kan tí a mọ̀ sí radioactive substances. Àwọn èròjà yìí tí ẹ bá tú wọn sí agbègbè, nǹkan ẹlẹ́mìí tí yóò ṣe ẹ̀mí lórí agbègbè wọn, ó ṣọ̀wọ́n. Torí májèlé ni wọ́n tán bá ti pọ̀ jù. Tá bá wá tú wọn sí orí iyẹ̀pẹ̀, tí àwọn èròjà tá wá gbin ìrẹsì, ẹ̀wà, àgbàdo sí orí iyẹ̀pẹ̀ yìí, tí wọ́n sì hù, tá a wá jẹ wọ́n. Ṣé ẹ rí tá a bá ti jẹ àwọn èròjà yìí, bí ìgbà tí olúwa ẹ ti jẹ májèlé ni. Olódùmarè ò ní jẹ́ á jẹ májèlé tí ó sì fa ìpalára.
Amen.
Torí ẹ̀ lẹ́ fi rí i pé ní orílẹ̀ ayé nìsín, àwọn àìsàn àti àrùn tí kìí ṣe àwọn baba ńlá wa ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ látàrí ìlànà tí oúnjẹ tí à ń jẹ tí ó ń gbà wá, oúnjẹ tí à ń kìbẹnu wa, ó ní ó ń lani Òun náà sì ni ó ń pani ní ọ̀pọ̀lọpọ̀. Àní tẹnugbó bí ọwọ̀.
Amen.
Wọ́n ní èmi máa ń ṣàdúrà bí eégún àti pàkọ́. Ọmọ ìdílé eléégún ni mí lóòótọ́, ṣùgbọ́n àdúrà ni tèmi, mo máa ń gbàdúrà gan. Ṣé ẹ rí, tí a bá ń tú àwọn èròjà olóró sí orí iyẹ̀pẹ̀, àwọn àléébù tí ó lè fà, ọ̀nà wá ní èròjà olóró lè gbà wórí iyẹ̀pẹ̀. Mo ti sọ pé ogun, lílo àwọn èròjà tí ó lágbára láti jagun.
Wars, bomb.
Tí ẹ bá ti lo ajílẹ̀ sí orí iyẹ̀pẹ̀ jù, yóò tún di nǹkan olóró.
Excessive use of fertilizers.
Bẹ́ẹ̀ ni, ajílẹ̀ àlòjù ó lè fa májèlé fún yèèpẹ̀. Àwọn awakùsà, ó léwu tá a bá ń wakùsà, ó lè fa kí ilẹ̀ kó kúrò ní èyí tí ó ní ọ̀rá. Àwa abulẹ̀ṣowó tó jẹ́ wípé gbogbo ibi tí yanrìn bá ti wà lórí ilẹ̀ la lọ mọ́ gbọ́n, ẹ ti kó típà lọ bẹ̀, ẹ lọ gbọ́n yanrìn orí ilẹ̀. Níbi tí mò ń gbé dọ̀la, bẹ́ẹ̀ gbìn nǹkan bẹ́ẹ̀ ká wò. Kí ló sì fa ni pé ńgbà tí wọ́n fi ra ilẹ̀, àwọn èèyàn ti gbọ́n yèèpẹ̀, gbọ́n yèèpẹ̀, gbọ́n yèèpẹ̀ ńbẹ̀. Mo rí gutter sand. Ẹlòmíì ò mọ tojúlé kí ni gbogbo ilẹ̀ tí yèèpẹ̀ bá wà lẹ́ẹ̀mọ́ gbọ́n yèèpẹ̀ ẹ̀bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìpele ìpele ni yèèpẹ̀ tẹ́ ń wò yẹn, ilẹ̀ tẹ́ ń wò ó ní ìpele.
Yes.
A ní top soil, a ní subsoil. Ìrántí bóyá a ti ṣàlàyé àwọn Bẹ́ẹ̀ ni, ìmọ̀ bóyá a ti ṣàlàyé ìwádìí jinlẹ̀ nínú yèèpẹ̀ gangan, ìmọ̀ bóyá a ti ṣàlàyé ẹ̀.
Component of soil.
Ṣé ẹ rí ilẹ̀ bẹ́ẹ̀ ń wò yẹn, ìpele ìpele ó ní. Tí a bá wá sọ pé abulẹ̀ sowó là wá, a fẹ́ bu yèèpẹ̀ kọ́lé, ẹ wá ti ha gbogbo yanrìn tí ń bẹ lórí ilẹ̀ tó lálàáfíà, ẹ ti há. Kò sí bí wọ́n ṣe fẹ́ gbin nǹkan sílẹ̀ tí ó wù. Wọ́n sì ń sọ pé kí a máa ṣe àgbẹ̀ alárojẹ ní ẹ̀yìnkùlé wa. Ṣùgbọ́n àtẹ bá fẹ́ ṣàgbẹ̀ alárojẹ tó jẹ́ pé àwọn abulẹ̀ sowó ti bu gbogbo yèèpẹ̀ tí ń bẹ lórí ilẹ̀, kò sí bí nǹkan ṣe fẹ́ wù. Ẹ̀yin abulẹ̀ sowó, ẹ jẹ́ á rọra máa fọgbọ́n ṣe. Ṣé ẹ rí, tí a bá ti wá ṣiṣẹ́ àgbẹ̀ jù lórí ilẹ̀ kan náà, tó jẹ́ wípé orí ilẹ̀ kan náà sálẹ̀ tí ń kọbè lẹ́ ń kọbè lọ́dọọdún lọ́dọọdún, gbogbo èròjà ilẹ̀ ń lọ. Àwọn àgbà ní pa á lẹ́ẹ̀kínní, pa á lẹ́ẹ̀kejì, tí ojú ọ̀hún ò bá ṣe kinní kan, bàìbàì ni ó máa wò. Ṣé ẹ rí, tí a bá ti ń ṣe àṣejù nǹkan tó jẹ́ pé ilẹ̀ kan náà ni ẹ ṣáà ń gbin nǹkan sí ní gbogbo ọdún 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 mọ́dún, tí ẹ fi sílẹ̀ kí òun náà bọ̀ sípò. Kò sí nǹkan tí a lò lálòjù tí ó dáa. Ẹ gbọ́dọ̀ máa fi àwọn nǹkan sílẹ̀ láti bọ̀ sípò. Ara èèyàn gan tẹ́ ẹ bá lò lálòjù tẹ́ ẹ jẹ́ ó bọ̀ sípò, nǹkan ó dé bá. Tí a bá ti wá ń ṣe excessive farming or intensive farming and agricultural practices, ṣíṣe ìlànà ètò àgbẹ̀ aláìnísinmi tí è fún ilẹ̀ ní ọ̀nà láti bọ̀ sípò, ó lè fa kí ìjàmbá ṣe yèèpẹ̀ o. Tí a bá tún wá sọ pé àwọn ilé iṣẹ́ ńláńlá wà ní agbègbè wa, ṣé mọ̀ pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńlá wọ́n ní ìdọ̀tí tí wọ́n máa tì jáde. Àwọn ìdọ̀tí yìí ó máa fa wàhálà fún yèèpẹ̀ tí wọ́n bá ń tì jáde. Gbogbo nǹkan ni kí ẹ jẹ́ kí a máa ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì. Ṣé wá rí, gbogbo èròjà inú yèèpẹ̀ kò gbọdọ̀ kúrò. Tí gbogbo yèèpẹ̀ tí ó bá rí ìjàmbá tí wọ́n ní májèlé, kò sí bí ìṣẹ̀mí kankan ṣe fẹ́ wà láyé. Èyí túmọ̀ sí pé tí ìjàmbá bá ti ṣe yèèpẹ̀, ìjàmbá ti ṣe ẹ̀mí lórílẹ̀ ayé. Kìí ṣe àti ọ̀run ni èèyàn ti ń jábọ́ wá. Gbogbo wa pátápátá ó ní ìlànà tí à ń gbà wá sí ayé. Ìlànà àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tí a bá ní ká lọ ṣe ìwádìí rẹ̀, a rí pé ìlànà àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yèèpẹ̀ ní àrọ̀gbọ̀kú lé. Yèèpẹ̀ ní ìṣẹ̀mí wa rọ̀gbọ̀kú lé pátápátá. Torí pé ó ti di bárakú, ó ti mọ́ra, ìní a fi fi ọ̀wọ̀ fún wọn. Tí yèèpẹ̀ bá fi lè ṣọ̀wọ́n láyé àbí tí nǹkan bá ṣe yèèpẹ̀ tí ń bẹ lórílẹ̀ ayé, kò sí ẹ̀mí lórílẹ̀ ayé mọ́ nù. Bí ìjàmbá bá ti ṣe yèèpẹ̀, ìjàmbá ti ṣe gbogbo ìṣẹ̀dá abẹ̀mí pátápátá. Ṣé ẹ rí, tí ìjàmbá bá ṣe yèèpẹ̀, tí a bá da májèlé sórí yèèpẹ̀, tí atẹ́gùn bá wá gbé bọ́ sínú afẹ́fẹ́ téèyàn fin símú, ó lè fa wàhálà èémí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ pé wọ́n ní jẹjẹrẹ inú fùkù tá a mọ̀ sí lung cancer àbí jẹjẹrẹ inú ẹ̀dọ̀fóró, lung náà ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Tí wọn ò sì fa nǹkan kan rí, tí wọn ò rúfin rí, wọn ò mu kùkúyè rí, wọn ò mu tábà rí, wọn ò mu nǹkan kan rí, wọn ò rúfin rí. Ṣùgbọ́n wọ́n lè sọ pé ẹlòmíì ó ní jẹjẹrẹ inú fùkù. Nǹkan tí máa ń fà ńgbà míì ni Àwọn májèlé tí ń bẹ nínú afẹ́fẹ́. Kò dìgbà tẹ́ ẹ bá rúfin tẹ́ ẹ̀ ń ṣe, kò dìgbà náà kí ẹlòmíì tó ní jẹjẹrẹ inú fùkù, torí pé ìgbẹ́ agbègbè tí wọ́n ń gbé kì í ṣe agbègbè tó ní ìmọ́tótó, èéfín kún bẹ̀. A tún wá ní tọ́píìkì míì ní abẹ́, a ní àkòrí míì ní abẹ́ àkòrí yìí. Ṣé ẹ mọ̀ pé mẹ́rin la pè àwọn májèlé tí ó lè da ayé láàmú? A sọ̀rọ̀ májèlé inú afẹ́fẹ́, májèlé inú omi, májèlé orí iyẹ̀pẹ̀, ó wá kù májèlé aláriwo.
Soil. Noise pollution.
Àpọ̀jù ariwo májèlé ni fún ayé. Àpọ̀jù ariwo májèlé ni fún ayé. Ìlànà òǹkà tí a fi máa ń mọ bí nǹkan bá ṣe ní ariwo tó, òun là ń pè ní decibel. Bí Moshood ṣe ń sọ̀rọ̀ yìí, tí àwọn oní ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìró ohùn tí ẹ̀ ń wò ó, tá a mọ̀ sí sound, ìró, ó ní ìlànà òǹkà tiẹ̀ tá a mọ̀ sí unit. Ìlànà òǹkà ìró, òun là ń pè ní decibel. Torí àwa tá a máa ń fi ewì, tá a máa ń fi tan olólùfẹ́ wa jẹ ní àwọn ìgbà kan. A ní, "I want to shout in the highest decibel so that the world can hear how my heart breathes for you." Lòó ṣe kó ní tí ń wò pé arákùnrin yìí ṣé bó ṣe máa ń kọ poem nù. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí ìlànà òǹkà ìró ohùn là ń pè ní decibel. Tí ariwo bá ti wá pọ̀ jù yéyéyéyéyé, ǹjẹ́ ẹ mọ̀ pé ó lè fẹ̀jẹ̀ ríru? Májèlé ni àpọ̀jù ariwo fún afẹ́fẹ́ àti ayé. Májèlé òun ni àpọ̀jù ariwo jẹ́ fún ayé tá a mọ̀ sí noise pollution. Májèlé tí ariwo bá ti pọ̀ jù tó di májèlé, òun là mọ̀ sí noise pollution. Ṣé ẹ rí noise pollution yìí? Ní àwọn ìgbà kan tí àwa náà máa ń sọ pé ká ṣe bí àwọn èèyàn ṣe ń ṣe, tá lọ ilé fàájì tí wọ́n ti ń play orin jìnjìnjìn, á lọ ṣàìsùn. Nígbà míì wà tí èèyàn ó kàn jí téèyàn ó rí páyé èèyàn wúwo. Nígbà tí wọ́n rí nǹkan. Ó níjọ́ kan tí mo ti ẹ̀ jókòó, tí mo jókòó lẹ́gbẹ̀ẹ́ speaker ní ilé ìgbafẹ́ mọ́júmọ́ ni mo jókòó ńbẹ̀, wọ́n ń play orin, mò ń mu nǹkan, mò ń ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ rí gbogbo speaker ìró ohùn tí ń jáde nínú kinní ọ̀hún, àfi bí pé àyà mi ní ẹ̀ dì sí. Àárọ̀ ọjọ́ kejì báyìí àyà mi wúwo ni. Nígbà táriwo ti pọ̀ jù. Ẹ má jẹ́ á máa fi ariwo dára wa láàmú. Ariwo ó lè di májèlé tí a bá ṣọ́ra tó bá ti jẹ́ aláriwo jù. Torí wípé nígbà mìíràn ariwo lè di etí.
Yes.
Àwọn òṣìṣẹ́ ológun wa, mo gbé òṣùbà fún wọn. Tí èèyàn bá gbọ́ ìró ìbọn jù tàtàtàtàtà, etí lè di gbárí fún àìmọye ọ̀sẹ̀.
Gunshot.
Tí èèyàn bá gbọ́ tí àdó olóró bá bú gbàmù nígbà míì, etí lè di téèyàn ò ní gbọ́rọ̀ fún oṣù kan gbáko, tó jẹ́ pé gbogbo nǹkan láyé agbègbè èèyàn tí ní ó kàn máa dún. Tí ariwo bá ti pọ̀ jù, ó lè fa kí etí èèyàn di o. Àwọn tí wọ́n múlé sí pápákọ̀ òfurufú ni wọ́n lè ròyìn nígbà tí ọkọ̀ òfurufú bá fẹ́ fò àbí tó bá bà gbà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 . Ariwo ń lè fa kí etí di, ó sì lè fa kí àyà máa dùn yàn, ó lè fa ẹ̀jẹ̀ ríru pàápàá tá a mọ̀ sí high blood pressure, hypertension. Kì í ṣe ìrònú nìkan ní fa hypertension. Ẹ̀yin náà ti máa ń gbé, ẹ wá gbé nǹkan bọtí. Tẹ́lómi bá rìn lọ títì báyìí, kẹ́ ẹ mọ̀ pé kò ní gbọ́ nǹkan kan torí ó ti ki oríṣiríṣi nǹkan bọtí tí ń gbórin. Èmi ò mọ irú ayé téèyàn ń jẹ lórí títì tí ń gbórin lórí títì. Àwọn kinní yìí léwu lọ́pọ̀lọpọ̀. Ariwo, ṣé ẹ rí àárín, òun ní adẹ́dà fẹ́ jẹ́ ká wà, kò fẹ́ ká ṣe nǹkan kan ní àṣejù. Tá bá ti ń ṣe nǹkan kan láṣejù, lójú ẹsẹ̀ náà ni a ti máa rí ìpadàbọ̀ sí rẹ̀ tá a mọ̀ sí consequences. A ní fi ọwọ́ ara wa ṣera wa.
Àmín.
Àwa ò bínú pẹ̀ fún wa ní ẹ̀bùn Kérésìmesì àti ọdún tuntun o. Àwa tún ti mú ẹ̀bùn tiwa wá fún wa lónìí. Ògúfe tí a yí máta, tí a sì bomi tútù sí lẹ́gbẹ̀ẹ́. Òun náà ni a mú wá fún wa lórí ètò bàọ́lọ́jì ní Yorùbá lónìí. A sì dúpẹ́ tẹ́ bá wa fi ìfẹ́ jẹ́. Ẹ má bínú sí wa wípé ògúfe ọ̀hún kéré. Àsìkò ti pè wá lẹ́jọ́ ni. Bàọ́lọ́jì ní Yorùbá náà ni ètò. A sì ṣàlàyé pollution lónìí yìí. A ti wakọ̀ rẹ̀ gúnlẹ̀.
Yes.
Tó bá dijọ́ mẹ́jọ, àkòrí mìíràn ń lẹ́tùn mú wá, lẹ́tùn gbọ́ lẹ́nu wa pẹ̀lú àṣẹ Olódùmarè. Ọlọ́run ọba kò ní jẹ́ kí a dára kó dá wa.
Àmín.
Àwa náà ni a mọ̀ wá láyọ̀ àtàlàáfíà, ẹ̀ ní gbọ́ aburú sí èmi Moshood Habib Abiola àti.
Samuel Ajayi.
Àmín.
Àwa náà ò ní gbá burú sí yín.
Amen.
Ẹ lè wá ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ sì lè kàn sí wa lórí WhatsApp wa 08058469573, 08058469573, 08058469573. Òun náà ní nọ́mbà Biology ní Yorùbá. Ẹ pè wá, ẹ sì lè follow wa lórí Facebook, Biology in Yorùbá lórí Facebook, Biology in Yorùbá lórí Facebook, lórí YouTube channel wa, Biology Yorùbá, Biology Yorùbá ẹni kẹ́ ẹ pè wá sí.
Yes,
Lẹ́yìn kẹ́ ẹ kàn sí wa lórí YouTube wa, Biology Yorùbá lórí YouTube, Biology in Yorùbá lórí Facebook. Ẹ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí o, a nílò onígbọ̀wọ́ o, a nílò polówó ọjà o. Ẹ dákun, ẹ wá ràn wá lọ́wọ́. Moshood Habib Abiola lórúkọ tèmi, Samuel Ajayi lájọ ṣètò.
Yes, sir.
Tinúadé Atọ́yọ̀sóyè lólóòtú ètò yìí. Aishat Ọládẹ̀jọ mo kí ọ, Omíyalé mo kí ọ, Ṣèkó ní Ìdòwú mo kí ọ, Josephine Olúwàbùnmi náà ni akéde ètò wa. Tinúadé Atọ́yọ̀sóyè lólóòtú ètò yìí. A kí gbogbo àwọn ọ̀gá wa ní ilé akéde BCOS Báṣọ̀run Ìbàdàn náà wípé a kú ọdún tuntun. Ẹ ṣeun gbogbo ìgbà gbogbo.
Thank you.
Ọlọ́run ní fi yín bú wa, kò ní fi àwa náà bú yín.
Àmín.
Ìpàdé wa bí oyin o.
Ó dàbọ̀.
Ó dìgbà. You were saying TikTok.
Inspector General of Education.
Ẹ lè lọ. You were saying TikTok.